Amana yuminu imana Oníkìjìpá àyà bushrana bílí miskini billahi nálàlíyà ó tijana kásọ̀lẹ̀ kálíkù àṣekáṣọ́n minihum haqqan maulana sheikul izzati tibyana Oníkìjìpá la buhutana la ajaban falmiskinu مثل نبي تحنانا صار سليمان الأول آمر كل سلطانا حي مفتي إيلاني بلدة عالم إرفانا Oníkìjìpá ya maulana sirita wa rabbika burhana anta limukthiru shukrana amma ata'uka buldana tamma manaluka iqana wafini hadduka mizana jalla jalaluka maulana fima razaqta Sulaimana ilman takiwan qurbana fatihan thammata ihsana. Mufuti mufuti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o ní ìlú mufuti? Mufuti mufuti mufuti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o ní ìlú mufuti? Bisimilahi abidauli makola waminihu arijuli af wawali ifudọ́lá thumma salatu wasalamu sarimadan ala nabiyil hashimiyi ahmada. Lórúkọ Ọlọ́run mi, àṣẹ̀dá ọba ńlá, ìkẹ́ àtọ̀là Ọlọ́run kó lọ bá oníṣẹ́ ńlá, àwọn aráalé ẹ̀, àwọn sàábé àti gbogbo mùsùlùmí jákèjádò ayé pátá. Sọláhùdíìnì àsìlẹ̀kẹ̀ náà bàbá tún ti dé. Ará lọkùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́ tuntun tagbédé. Mufuti mufuti mufti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o nílùú mufuti? Gbọ́dọ̀ mufuti o. Gbólóhùn mufuti èdè Lárúbáwá màní tó jẹ́ wípé ìpìlẹ̀ ní àfútà yufuti ìfúta àn mufuti mufuta ìfúti làtẹ́fúti ìyẹn lọ́dọ̀ àwọn onísọ́rífù. Ìtumọ̀ mufuti nínú àlìmúnjídù filugati wàlí àlámì huwa alifakihu alladhi yu'ti lifatiwa wa yujibu amma ulqiya alayhi min al-masail muta'alliqati bish-sharia. Òun ló ní mímọ́ alágbọ̀ọ́yé ẹ̀sìn tó máa ṣe dájọ́ ẹ̀sìn tó máa ṣe dáhùn sí gbogbo nǹkan bá bí nínú àwọn ìbéèrè tó so mọ́ ṣẹ̀ríà òfin ẹ̀sìn Islam. Mufuti mufuti mufti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o nílùú mufuti? Ẹni yẹ nípò mufuti lẹ́ni tó ní mímọ́, ìmọ̀ tó kún kẹ́kẹ́, ọlọ́pọlọ pípé, olóye onílàákàyè, ìmọ̀ àtọpọlọ èyí tó jẹ́ sí pé tọrọ ẹ̀sìn bá ta kókó. Tọrọ ẹ̀sìn bá ta kókó, méjèèjì nírinṣẹ́ tá fi fọ́ sí wẹ́wẹ́, fi yanjú ẹ̀ tí ó sì yanjú, tí ó sì ní í ṣe pàṣí ṣẹ̀rí ara rárá. Ẹni àpè ní mufuti o, ó gbúdọ̀ lè ronú jinlẹ̀ gidi gan, ìròrí ẹ̀ ò ní kúrú, ìfarabalẹ̀ tó pé, sùúrù tó kúnná gbọ́dọ̀ wà fún mufuti. Ẹni àpè ní mufuti, ó gbúdọ̀ bẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ lè ṣe fatiwa tí ó sì máa ṣe rẹ́gí pẹ̀lú òfin ọba ńlá. Kò gbọ́dọ̀ fa ìmọ̀ kan dájọ́, kò gbọ́dọ̀ fi irọ́ dájọ́, kò gbọ́dọ̀ fàbòsí dájọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé wà ní hukum bainakum bil qisti, mufuti gbọ́dọ̀ lè dájọ́ ẹ̀sìn kò gún régé. Àkótán ọ̀rọ̀ ni pé alágbọ̀nyé ẹ̀sìn jùlọ ló yẹ ní kò mufuti.
Mufuti, mufuti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o nílùú mufuti? Ojúṣe mufuti nílùú mufuti ní kó máa mójútó gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn níbẹ̀, kó sì máa dájọ́ ẹ̀sìn bílíkítàbí wà sunna wà ìjìmáìl ọ̀làmáì, ìbámu ìṣedédé pẹ̀lú Kùránì, àdìsí oníṣẹ́ ńlá àti ìpanupọ̀ àwọn àfàṣẹríyà, láì nílò fẹ́nu, láì ṣàbòsí rárá, láì ní fojúre náà. Àlà Ọlọ́run látara ṣẹ̀ríyà, òfin ẹ̀sìn wa, ó gbúdọ̀ lè mójútó kùdìẹ̀kudiẹ ẹ̀sìn níbi tó bá wà. Ẹ̀sìn ò gbọ́dọ̀ kẹ́nira, kò gbọ́dọ̀ láàyè látọwọ́ mufuti tíná ìyá pàbárù jáde lọ tún lọ sí nínú ẹ̀sìn tó ṣe pé ìfàǹfà ti fẹ́ máa wáyé. Tẹ́lẹ̀ yìí ń sọ pé rárá, kò rí bí ó ṣe wí, títọ́hún sọ pé gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ń rí, tá ò gbọ́ra wáyé mọ́. Mufuti gbọ́dọ̀ lè padà o ìyapa ọ̀hún pátá. Mufuti, mufuti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti o nílùú mufuti? Gbogbo ń ta dárúkọ, gbogbo ń ta kà sẹ́yìn, gbogbo ẹ̀ la kúkú rí lára Oníkìjìpá láfi fún wa lóye mufuti. Ali amari ali mufuti Ìlọrin. Ali amari ali mufuti Ìlọrin. Suleiman Faruku misikinina. La anta limu ayyanu bayna liulufi minali ulama ifahusita limuna. Wa ma dhaka illa bifadli lillahi. Wa ma dhaka illa bifadli lillahi. Alayka fashukran li rabbil ghina. Abonikiji padúpẹ́ Sheikh Suleiman Faruku Ali Miskin Billah Ali Amani Alájàdí ọkọ̀ ajára mọ́tàlá, inú gbogbo ayé dùn, especially Ìlọrin, ní ọjọ́ 11 oṣù kẹjọ 2021 tọ́kéde Oníkíjìpá, ìyẹn gẹ́gẹ́ bí mufti kẹrin tuntun tí wà nílọrin. Oníkálukú wọ́n gbóṣùbà kárẹ̀ fún mi maritaba, wọ́n kọ sára sí ọba wa nílọrin. Wọ́n ní kárí bàbá pẹ́, wọ́n lọ́lọ́run kọ́ bàbá máa ṣe ló fi jẹ́ pébi tó yẹ kán gbóyè ọ̀hún sí iná gbé sí. Ayé ló ní Kíjìpá ó gan ló yẹ ní mufuti. Mufuti, mufuti, kí ni túmọ̀ mufuti? Ta ló yẹ nípò mufuti? Kí lójúṣe mufuti ó nílùú mufuti? Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́mọ́ kọjú lọ́ba. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́mọ́ kọjú lọ́ba. Ọba tó dá wa, ọba elétò ni, ètò Ọlọ́run kò ní àtúnṣe kan, kò láyé rárá o, kò sáṣìṣe nínú ẹ̀. Gbogbo ohun tó bá ṣe ò dáradára ni. Orí tó bá ti pè níta pèsè láti ọ̀run láyé ń bí ni ó dorí àpèsè o. Orí tó bá ti pè ní tọ́lọ́lá láti ọ̀run bó dáyé yìí ó dọ́lọ́lá ṣáni. Orí tó bá ti pè lórí adé ara mi, ó má dáadé ọ̀hún ó kàn wá lè pẹ́ ni. Ẹni àbáwọ́ ti sórí ẹni tó lóye, dandan àròyé jẹ́ kó dàbí òfẹ́. Làwọn ọlọ́gbọ́n ṣe máa ń sọ pààyàn mọ́ o, kò máa gbá ogun pórí ẹni lẹ́lẹ́jọ́ o. Iṣẹ́ bọ́ ìṣògùn bá ṣe wáyé pa máa rí là máa rí ló ṣe yẹ ká gbéjẹ forí o. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́mọ́ kọjú lọ́ba. Mo ṣe bí irúgbìn la ṣe yọrí òjò. Oh, oh. Mo ṣe bí irúgbìn la ṣe yọrí òjò. Àṣeyọrí irúgbìn tá a bá gbìn ní èso. Iyán tẹ́rí yẹn.
Láṣeyọrí iṣu, àmàlà dúdú máa láṣeyọrí èlùbọ́, àmàlà funfun máa láṣeyọrí ẹ̀gẹ́, ẹ̀bà tẹ́ẹ̀rí yẹn láṣeyọrí gàárì, aṣọ oríṣiríṣi láṣeyọrí òwú, aṣọ tí à ń wọ̀ láṣeyọrí abẹ́rẹ́, ewé tó rú yẹn láṣeyọrí igi, góòlù ara mi láṣeyọrí fàdákà. Sheikh Suleiman Oníkíjìpá Àjàdí láṣeyọrí òbí pẹ̀lú àfà tó kọ́ wọn. Sheikh Faruku Almiskin Billah pẹ̀lú Sheikh na Adam Ali Ilori, àlékún ìkẹ́ kó jẹ́ táwọn bàbá. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹdá kó wa kẹ́ má kọjú lọ́ba. Babalágége fọwọ́ ẹ̀ sọ̀yà pé. Babalágége fọwọ́ ẹ̀ sọ̀yà pé ọmọ kéwù mi tó bá dúró re, tí olónú méjì kan tó dúró dáadáa, àgàgà kó tún wá jọ mí pẹ̀lú ìyànjú ìyànjú kámi àkọ́mọ ní ìkéwú, pípé ní sí ojú ọ̀nà Ọlọ́run, títọ́ ní níkà sí ọ̀nà òtítọ́, àti kí kọ́tìrà tí ó sì yanrantí. Bàbá nínú mi àdùn sọmọ náà, ìdùnnú mi sí rárá kò la fi jọ, ẹni wájú lọmọ náà ó sì jẹ, òkè lọmọ náà ó sì máa wà láéláé láé, òkè lọmọ náà ó sì máa wà láéláé. Ọmọ kìnìún náà máa pè é tán bá ti rí láwùjọ tó bá dé, torí bàbá ní kìnìún. Ọmọ lọ òkè ìmọ̀ ni ó máa jẹ́ níbi gbogbo, nítorí Ádámù tó kọ́ ọ̀gán lókè mímọ́ láfi bá ṣe kò ní kí jípa bàbá dúpẹ́ tó ṣe wọ́n lọ́kàn nínú àwọn ọmọ tí bàbá yọ́nú sí tó tún ṣàdúrà fún. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́ má kọjú lọ́ba. Ayé tẹ́sí ò jẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, wọ́n sọ pé irú ìdí ẹ̀ ló máa jẹ́. Sheikh Suleiman Oníkíjìpá ọmọ babalágége tọ́láhùn mi yẹn ní Mufti, ẹ̀san ló jẹ́ òfúnṣẹ́ àwọn bàbá, ìgbìyànjú àwọn bàbá bàbá sínú ẹ̀sìn, kárí àwọn ẹni àná ló ní Kíjìpá. Abárùlí bìrì àǹyẹ̀sìlá rọ́jùlù ó dàbí ìlànà bí sọ́fà àlìwàládùn sírù àbí ìlò tún wí pàṣírí bàbá tó bí ní sàlọ́mọ ẹni Oníkíjìpá ló ń sọ bí àná, àwọn tó bí wọ́n ṣe rí ṣe bí ẹ̀rí. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́ má kọjú lọ́ba. Àdúrà ló ṣẹ́kù tó yẹ ká máa ṣe. Àdúrà ló ṣẹ́kù tó yẹ ká máa ṣe fún Oníkíjìpá Ṣékùnà Suleiman Àjàó Fárúkù Mufti tuntun, ìkúnlápá Ọlọ́hun sálàhùn tọrọ àdúró tí Ọlọ́hun nígbà gbogbo, kíkọ́ ni mọ̀ ọ́n ṣe látọ̀dọ̀ Ọlọ́hun, ẹ̀mí gígùn tí ó sì ní oore, àlàáfíà tó pé tó sì tún nara tán, owó tó pọ̀ tó jìnnà sí òsì rere, pẹ̀lú ìsìjàbà tó pọ̀ bí omi, gbígbàdúrà tí wọ́n ń pè ní ọ̀ṣọ́ àfà, àlékún mímọ̀ tó wúlò tó ṣàǹfààní, ìṣẹ́gun ọ̀tá tó ń kóná ogun, ìṣọ́ Ọlọ́run tó péye ní ọjọ́ gbogbo, àtìyọ́nú ẹ̀ tó ga ju ohun gbogbo láyé. Fún Oníkíjìpá Mufti tuntun. Sheikh Suleiman Oníkíjìpá bàbá, Kẹ́mi ọlá ogun tó bá wọlá ọba, àṣẹ̀dá kó wa kẹ́ má kọjú lọ. Bóyá gbogbo ayé ń kí Mufti, wọ́n ní kárí bàbá pẹ́ wọ́n lájẹ́ pẹ́ máa lóye, Mufti ọ̀hún máa jẹ́. Gbogbo ayé ń kí Mufti, wọ́n ní kárí bàbá pẹ́ wọ́n lájẹ́ pẹ́ máa lóye, Mufti ọ̀hún máa jẹ́. Gbogbo ayé ń kí Mufti ooo.
Alimi ní ti ilé tó kọ àpapọ̀ gbogbo Kwara. Gbogbo wọn náà ń sọ wípé wọ́n ní kárí bàbá pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́ o. Gbogbo ayé ń kí mufti, wọ́n ní kárí bàbá pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́. Ààrẹ nílọrin, bàbá ìsàlẹ̀ nílọrin, Balógun alánàmú, Balógun Ajíkòbí, Balógun Fúlàní, Balógun Gàmbàrí, Waziri Ngeri, Malami Ubandoma, àkọ́kọ́ nílùú Ìlọrin, Turaki tuntun nílọrin, Mádàwákì nílọrin, Dáìyà nílọrin, Sẹ̀tìmà tuntun nílọrin, Táfìdá tuntun nílọrin, Mutawali nílọrin, Sẹ́ríkì Malami nílọrin, Tálíbàwá nílọrin, Bàbá Wali nílọrin, Dámàdàmí nílọrin, Dámàzání nílọrin, Kàdámù àgbà nílọrin, Mufasiru àgbà nílọrin, pẹ̀lú gbogbo olóyè tí ó sáyè ká dárúkọ. Gbogbo wọn náà ń sọ wípé wọ́n ní kárí mufti pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́ jẹ́. Gbogbo ayé òkè mufti, wọ́n ní kárí bàbá pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́. Gómìnà wa ní Kwara, His Excellency wa, wọ́n ní kárí bàbá pẹ́, Alihaji Lukman Mustapha Ọláyíwọlá, LOM Àkànbí, Ajísí Àkàwọ́lábí, Ẹnjìnìà Yusuf Aliu, Barrister Abdullatifi, Ọ̀kàndèjì ń kí Mufuti, Alihaji Amasa, ọmọ Mọ́gàjì Ndají sí Akabadmos, Kẹ̀kẹ́ Àkànbí, Alihaji Madibo, Ajimuritala, Pa ọba wa, gbogbo àwọn àfa jàǹkànjàǹkàn nílọrin, Emirates lápapọ̀, radio stations lápapọ̀, TV stations lápapọ̀, gbogbo olówó nílọrin, Ìlọrin àtàgbègbè rẹ̀, tọkùnrin tóbìnrin wọn, gbogbo wọn náà ń sọ wípé wọ́n ní kárí mufti pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́. Gbogbo ayé ó kí mufti, wọ́n ní kárí bàbá pẹ́, wọ́n lájẹ́ ẹgbẹ́ máa lóye, mufti ọ̀hún máa jẹ́. Sheikh Sulaimana ń dúpẹ́
fún gbogbo Ìlọrin.
Mufti máa ń dúpẹ́ o.
Fún Kwara pátápátá.
Wọ́n ní gbogbo ayé pátá.
Sálọpẹ́ àwọn tọ́ sí.
Wọ́n lọ́pẹ́ àkọ́kọ́ ọlọ́sà nìyẹn tọ́ sí. Wọ́n tún láwọn dúpẹ́ fáwọn òbí tó ti lọ. Wọ́n dúpẹ́ fàáfà wọn Ádámù Babalágége. Wọ́n wá ń kí bàbá wa Emẹ́rìtàbà ọlọ́lá wa nílùú Ìlọrin, Ìṣọ̀lá òkú ọba wa. Wọ́n ní kárí bàbá pẹ́ Kẹ̀mí ọlá òkú bí wọ́n ṣeun. Ṣéhù ṣéhù fọ́ba wa, àlékún ìṣọ́ fún bàbá. Ìmáàmù àgbà ní Ìlọrin, Ali Ìmáàmù Ali Fúlàní. Ìmáàmù Ìmàlẹ̀ ní Ìlọrin, Ìmáàmù Gàmbàrí ní Ìlọrin, Ajánásí àgbà ní Ìlọrin, Àfàrọ̀bànà ní Ìlọrin, Mágàjí Ǹdà ní Ìlọrin, Mágàjí Ngẹ̀rì ní Ìlọrin. Sheikh Sulaimana ń dúpẹ́
fún gbogbo Ìlọrin.
Mufti máa ń dúpẹ́ o.
Fún Kwara pátápátá.
Wọ́n ní gbogbo ayé pátá.
Sálọpẹ́ àwọn tọ́ sí.
Mufti máa dúpẹ́ dúpẹ́ fún Mudiru ní Marikaz, Sheikh Habibu OON Adamu Ali Ìlọrí, Khalifatuli Adabi. Mufti máa dúpẹ́ dúpẹ́ gbogbo olólùfẹ́ Mufti kárí ayé ní Mufti kí gbogbo ìjọ àmọ́ ní ìjọ Ṣèkó ní Kíjìpá ní Kọ́bàtul Markazi yìí nà ní tilé tókó, ìjọ Tìjàníyà, ìjọ Kọ̀dìríyà, gbogbo ìjọ Àbábù Àbábù níyàsí, jámù ìyá pátápátá, gbogbo alásàlátù, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ kárí ayé pátá, mọ̀rìkàsí lápapọ̀, àdàbí ní tilé tókó, súnmúra lápapọ̀, gbogbo wa ni Mufti kí. Alájà ó máa ń dúpẹ́ o.
Fún gbogbo Ìlọrin.
Mufti máa ń dúpẹ́ o.
Fún Kwara pátápátá.
Wọ́n ní gbogbo ayé pátá.
Sálọpẹ́ àwọn tọ́ sí.
Sheikh Sulaimana ń dúpẹ́
fún gbogbo Ìlọrin.
Mufti máa ń dúpẹ́ o.
Fún Kwara pátápátá.
Wọ́n ní gbogbo ayé pátá.
Sálọpẹ́